Justice for Imole, justice for Mohbad. Justice for one is justice for all. No justice, no peace. No DNA, no burial. No autopsy, guys, no burial. Omo, e no funny at all at all o. Una know talk say since this matter dey play, dey go left, right, front, back and center, Oba Elegushi, e never come out come debunk any news at all at all. The other time wey im come out, e come talk say e no know Sam Larry o, and of which news carry am, according to the information, say Sam Larry was one of his thugs. Sam Larry work for Oba Elegushi. But when time reach wey Oba Elegushi go come out, im come talk say im no know Sam Larry. But im no carry mouth go say im know Liam or im no know Liam, or im know Wunmi or e no know Wunmi. Even when Ikorodu youth and everybody wey be im subject dey cry dey go meet am allegedly, say how far, wetin you know for inside this matter, Oba Elegushi, dey say e no answer at all at all o. Because as a renowned monarch, if only im don come out come debunk the fact say im no know Liam, im no know Wunmi, im no know anything wey dem dey talk about paternity matter or any of such news, by now im for don safe. Guys, make una come gather, make we hear this very shocking update. This is deep. You are about to hear what you have not heard before. Make una come hear o, my people. Make una come out, make una carry una chair, carry popcorn dey throw for mouth, make una hear this one.
Ìgbà tí Saheed Elegushi bọ́ta, ó kàn disclaim pé òun ò mọ, ó lóun ò mọ Sam Larry yìí ni. But Saheed Elegushi, up till this night tí mò ń sọ̀rọ̀ yìí, kò counter nǹkan yìí. Ẹ jọ̀ọ́, ṣé Munis Banire ti kú ni? Munis Banire and Associates, ṣọ́ ti kú ni tí Saheed ò ṣe mélèé lọ fún wọn kán bóun challenge ẹ pé òun ò ever rán ṣẹlẹ̀ pé Saheed kan bọ́ta ni pé òun ò mọ Sam Larry, but kò sọ fún wa ń jọ yẹn pé, àti Yẹmi, God bless you ma, kò sọ fún wa ń jọ yẹn pé òun kọ́ lòun rán wọn o, òun ò rí lẹ́tà kankan o, wọn ò ṣiṣẹ́ fóun ò ṣe gbogbo yẹn rántí. Ó kàn sọ pé, ṣe rántí, ó kàn sọ fún wa pé ó ní òun ò mọ Sam Larry. Ṣe rántí pé nǹkan tó kàn sọ nìyẹn, but kò sọ nǹkan tó kù, kò challenge kìíní up to today. Kàkà kó challenge ẹ̀, petition ló ń bá kiri. Banire Associates tó lọ báyẹn, Saheed, I'm challenging you with this petition now. You need to contest this petition. You need to contest this petition, Saheed Elegushi. I can mention your name on this petition because your name is already mentioned there, and I'm reading it. If you know you know nothing about this petition, I want you to challenge this, Saheed Elegushi, because this is it. It is written with blue pen, black pen, and paper. And it was signed by late Mohbad. Mohbad accused you, challenged you, sent this to court, to the Inspector General of Police. Olórí burúkú Inspector General of Police tán send this nígbà yẹn. Tí ò rélé, tán wá send àwọn olórí burúkú Interpol sí. Tẹ wá ń gbé yẹn kiri, ayé gbogbo yín máa bàjẹ́ ni. Ẹ ní ṣe oríire. Ẹ ní ṣe oríire gbogbo yín. Ológo òdílé yín máa kú lẹ́yọ kọ̀ọ̀kan. Àti Inspector General of Police àti Munis Banire. Ẹ ní ṣe oríire. Ìtorí pé ọmọ ikọ̀ statement kan, ẹ jẹ́ kí n túkà kẹfẹ́ tí ń gbọ́. Ọmọ yẹn ní, however, during this assault, they were boasting that they work for Oba Elegushi and that they have been asked to deal with me. Why did Saheed Elegushi want them to deal with Mohbad? They have been asked to deal with me for reason best known to them, which till date, they are still threatening my life to kill me if they see me. Ẹ máa gbọ́ nǹkan tí Mohbad sọ. This was Mohbad's last statement. Sir, I call on your good office. Good office tó fi ṣe orí burúkú tí ayé gbogbo yín máa bàjẹ́ tán. Ẹni ẹbú petition yẹn wá fún mi. Ẹ ní ṣe oríire tí màá gba petition. Ikú ló máa pàyà láyà yín lẹ́yọ kọ̀ọ̀kan. Sir, I call on your good office to save my life. Ọmọ yìí sunkún títí. Ó ní kẹ́ save life òun. Bóyá kálẹ̀ ti save ẹ̀ ń bá yẹn. Ọmọ yóò bá má kú. Ẹ̀yin olórí burúkú ọlọ́pàá tó jẹ́ pé kùn lárí àrókó.
Oko yín ti rẹ́mọ̀dì yín bí ìrẹ́sà. Ikùn ni ìgbà tó jẹ́ pé pepper soup yá ń gọ́ọ̀sì àti tìrìtìrì lọ́mọ máa mú. Bá ṣe rí ni. Ń kó ọbí ni. Níbi àpalọ̀ yá ń gọ́ọ̀sì, wọ́n mú kọ́bí, wọ́n mú tìrìtìrì. Wọ́n dẹ̀ gba bribe, nǹkan tó mọ̀ nìyẹn. Muiz Banire, ṣé ojú ẹ fọ́ lórí íńtánẹ́ẹ̀tì? Mo kú ti gba nọ́mbà ẹ̀, màá jẹ́ lórí WhatsApp nsìn. In case Muiz Banire, if you have not seen this petition written by Mohbad, I will send it to you, Muiz Banire. You need to reply me, or else Layi Wasabi, you will see my letter from Layi Wasabi. The sewer want to sue the sewer. Muiz Banire, expect my court letter from Layi Wasabi. In case tí Muiz Banire bá lóun ò rí kíní, máa jẹ́ lórí WhatsApp lálẹ́, máa send ẹ̀ sí. Ọmọ yẹn sọ pé, "I call on your good office to save my life." Tó bá yẹ pé wàá gó ṣe yí padà ni, his life would have been saved. Àfìgbà tán pa ọmọ yìí. Kí ni Elégùṣì sọ pé kán máa lé ọmọ ìkiri fún? Okay, Saheed ò mọ̀ ń pa ẹ̀, àbí? Saheed ò mọ̀ pé kò mẹ́pọ́n sọ bẹ́ẹ̀. Adẹ̀ tí wàá gbé lẹ́tà yẹn síta látijọ́ yìí, tóun náà dẹ̀ ti kà á. Àbí kò yé yín? Why tó ṣe bọ́ta debunk ẹ̀? Ó ti jẹ́ pé orúkọ Sam Larry, Elégùṣì nìkan ló debunk. Following what he said, I didn't send anybody to kill anybody. I didn't send anybody. Kò máa sọ yẹn látijọ́ yìí. Ẹ wá ń gbé petition, petition kill you there. Ẹ bá mi dìyẹn mú, mo tún fẹ́ fi nǹkan kan wọ̀nyí. Now mo fẹ́ jẹ́ kí ohun kankan. Mo ń wá fídíò yẹn, mo tí Títí Láyọ̀, God bless you ma. Mo ń wá fídíò yẹn, mo tí rí. Ṣe rí níbi tí Mohbad ti ń ṣeré yẹn? Àwọn kan sọ ń bẹ̀, èèyàn kan sọ ń bẹ̀ pé Mohbad máa kú lálẹ́ yìí. Màá lọ wá fídíò yẹn, mo ti ń wá fídíò yẹn káàkiri. Báwo lẹni yẹn ṣe mọ̀ tó fi sọ fún Mohbad pé Mohbad máa kú lálẹ́ yìí? Báwo ló ṣe mọ̀? Mo ṣe wá fídíò yẹn. Ẹni yẹn sọ nínú crowd ló ti sọ. Ó ní Mohbad wí, ó máa kú lálẹ́ yìí. Ṣáwọn tó tí Wùnmí fún lówó kan lọ pa Mohbad nìyẹn. Mo ṣì ń wá fídíò yẹn, màá kúkú wá jáde, ẹ má worry, ó lè take time, but máa wá jáde fún yín. Mo yìí ń wá fídíò yẹn, wọ́n sọ nínú crowd. Mo yìí ń wá fídíò yẹn. Now mo fẹ́ play nǹkan kan fún yín. Mo ń bọ̀. Mo fẹ́ play nǹkan kan fún yín. Ṣé fídíò tí àǹtí kìíní send sí mi náà ni? Mo ń bọ̀, ẹ má bínú, ẹ jọ̀ọ́. Ẹ jọ̀ọ́, ẹ má bínú. Ẹ má bínú. I want to play something for you. Mo ń bọ̀. Mo ń bọ̀. Mo fẹ́ play nǹkan kan fún yín, ẹ má bínú. Yeah, ó dàbọ̀ òun náà ni. Òun ní Mohbad. Okay, òun náà ni. Mo fẹ́ play nǹkan kan fún yín ní sùúrù. Mo fẹ́ play.
Good afternoon, good evening. Gbogbo ìjọba tí ń gbọ́ mi. Orúkọ mi ni Samson ní Fọlámi Balógun Elétù. Mo gbogbo nǹkan tó ṣẹlẹ̀ yìí, Mohbad, brother mi ni, mo like ẹ̀ gan. Gbogbo ìgbà tó wà ní Marlian Record gan, mo náà mọ̀ pé mo ní love fóun. Even ìyàwó ẹ̀, gbogbo anybody mọ̀ pé mo ní love fún Mohbad. Gbogbo ojú bá ń lọ Kẹ́nyà ní Dubai ni, màá ní Mohbad jáde lọ, máa sọ fún Marlian Record, já ṣe show, kájọ ṣeré lọ, ṣe gbogbo ẹ̀. So tábà ń jà bí kakúkọ, tábà ń jà bí kakúkọ, èmi ò lè pa Mohbad. Mohbad, mo love ẹ so much. Ọlọ́run dẹ̀ rí inú mi. Mo love, èmi ò lè pa Mohbad. Mi mọ̀ pa kọ́kọ́ pa ikú Mohbad. Fídíò tó lọ bára, àwọn nǹkan tó ti ṣẹlẹ̀ tipẹ́, nǹkan tó ti ṣẹlẹ̀ ní last year tó yẹ pé kò ní ìsín ní Naija, ọ̀ ń gbé mọ́ àwọn fídíò tó ṣẹlẹ̀ àti Zanta wà lórí Malaysia. Zanta ẹlẹ́rìí mi ni, ẹ pé Zanta kẹbí tí bá fọwọ́ kan Mohbad. Fídíò club ẹ ọ̀wọ́tọ̀ ní ọ̀rẹ́ tá à ń bá sọ̀rọ̀. Tẹ́ bá wo fídíò yẹn, ẹ rí i pé àwọn bá sà ń bẹ. Fídíò kan wà táwọn bá sà ń bẹ Mohbad pé fídíò àwọn Sam Larry ti ń settle ọ̀rọ̀ yìí lọ́ọ̀kan.
Má dá sí i, kò sí tó kún ẹ Mohbad.
Oníyàwó ẹ̀ mọ̀ ẹ́ pé òun ò lè pa. Mo ṣì ń wá fídíò kan náà. Ṣe pé Sam Larry sọ́ǹbì kan pé.